Ẹ kú dédé àsìkò yìí o. Ẹ̀yin náà mò ń kí. Ọ̀táyé lọ́rùn nira tí ẹ̀ la. Tó jẹ́ wípé bó bá rí eléyìí, yóò fẹ́ tẹ́ ẹ lọ́rùn. Bó bá rí tọ̀ún, yóò fẹ́ tẹ́ ẹ lọ́rùn. Ó wá sọ̀rọ̀ ẹ̀ di ká pè ń bí ká pè lọ́hùn. Ìwọ ti gbàgbé wípé kò sí mi lágbo agbo òdùn, wọn ò rí mi lóde òde òpè nígbà àwọn rí èèyàn ni. Ó dáa láti jẹ́ kí àwọn tó wà láyìíká èèyàn kí wọ́n ó rí ni gẹ́gẹ́ bí ẹni ire. Àmọ́ kò dáa ká torí ipá fẹ́ tẹ́ ẹlòmíì lọ́rùn ká mọ̀ nira ẹni lá. Torí bó bá ní ara rẹ lá dáyé kan, bó bá padà pa ara rẹ lá, gbogbo àwọn tó ń fi torí wọn sáré kiri kálukú ó gbáyé tí ẹ o. Wọn ò rí mi, wọn ò lè jẹun, wọ́n ń rí ọ ni o. Bí wọn ò bá rí ọ tán lójú ẹsẹ̀, oníkálukú ó ti mọ wá nǹkan jẹ, oníkálukú ó ti mọ wá nǹkan ṣe. Àní dẹni àná. Bá bá ṣe ń gbìyànjú láti máa tẹ́ àwọn tó wà láyìíká wa lọ́rùn, ẹ jẹ́ á máa fi àlàáfíà ara tiwa náà ká máa fi sọ́kàn.